Ní bó ṣe rí. Àkíyèsí tàgbà oníṣàlà nìyẹn. Àkíyèsí tàgbà oníṣàlà nìyẹn.
Ẹ bá ti send ẹ̀ àṣèfẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí status wa wò fáwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń ṣe lórí ìlera.
Àkíyèsí tàgbà oníṣàlà nìyẹn. Torí ọmọdé ò màmọ̀ kan tó bá fẹ́ nọ̀sẹ̀ sí kọ̀ǹga tágbà.
Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí 08037269680. Ẹ save ẹ̀ pẹ̀lú olùkọ́ àgbà kẹwàá send WhatsApp message orúkọ yín àti location bíi tẹ́ wà.
Ló làkíyèsí tágbà balẹ̀ kó kúrò ní. Àkíyèsí tàgbà oníṣàlà nìyẹn.
Ọlábísí já lọ.
Yéé ṣe bí wo yíyànà o. Mo wó lóko lóko, mo máa bó lóko lóko. Àyèrè mo bá òun, mo máa bó lóko lóko. Èrò ọmọ Ádámọ̀ sẹ́ni tó bá ń dáa fún. Àṣẹlẹ̀ ayẹlẹ̀ wọn mọ̀ páyẹlẹ̀ tó yẹn. Ìwòyí ìyàlẹ̀ ta o, ìwòyí ìyàlẹ̀ ta, ìwòyí ìyàlẹ̀ ta. Mo wó lóko lóko, mo máa bó lóko lóko. Àyèrè mo bá òun, mo máa bó lóko lóko. Èrò ọmọ Ádámọ̀ sẹ́ni tó bá ń dáa fún. Àṣẹlẹ̀ ayẹlẹ̀ mo mọ̀ páyẹlẹ̀ tó yẹn.
Àlímà àti Máyọ̀wá àwọn ní tíìmù mi
Àdánwò àdán ni ò dá ẹnu tó ti ń jẹ wúrẹ́.
tàjọ ń jó àwa alájò ta.
Má dùn má kó má tún padà wá ẹnu tó ń jà tẹ o, jàtẹ́jẹ́ kóró.
Dábì mo ti ní kó ń lọ ra tutorial
Àṣẹlẹ̀ ayẹlẹ̀ mo mọ̀ páyẹlẹ̀.
bó ṣe ń jó àjọ máa jó ń jọ mẹ́jọ ni.
Àdánwò tún sọ o, àdánwò tún sọ sẹ́, àdán tó ẹni
Yẹ́sọ iléyá yẹ́sọ.
tó ń wọ ìwọ̀ yẹn kó má tún padà wá ẹni tó ń wá kìsà ọba má jẹ́ kárí. Àṣẹlẹ̀ ayé lè mú mọ́ páyé lè tó yẹn.
Ọlábọ̀k
Àdánwò tún sọ sẹ́, àdánwò tún sọ á, àdánwò tún sọ yé, àdánwò tún sọ o, àdán tó ní ò dá ẹni tó ti jó lórí táwọn ayé ń wárí fún kó àwàdé èrò ẹ̀yìn ọba má jẹ́.
ọba ní Jésù kákíwọ̀ náà àbí Àjàó dot o
Ilé ayé lè mú mọ́ páyé lè tó yẹn. Lójú lè yàtú bí kí lágẹ̀rẹ̀ sọ kọ́ gbàjọ lójú òṣìkà bí
ságbé báàgì wọlé. Ọba ní Jésù já lọ. Babájídé ever blessing.
kẹ́ni dèrò ẹ̀yìn kan lè ṣe yegede. Ó
Njẹ́ Kẹ̀mí náà ṣáà sanra bíi ever blessing.
fọ́n ó dẹ́wà gùntàn kó fọmọ tí ẹ bá gbọ́n rí láti wípé kádàrá àkọsílẹ̀ dá ti dúró.
Kí ló ń jẹ náà? Ọ̀rẹ́ ẹran. Àní mo fẹ́ sanra bíi tiẹ̀.
Àní lójú ọlọ́dẹ bàbá Sùlẹ̀ yàtú bí kí lágẹ̀rẹ̀ sọ kọ́lọ́dẹ ó gbàlùkù gbàjọ lójú òṣìkà bí kẹ́ni dèrò ẹ̀yìn, kẹ́ni dèrò ẹ̀yìn kan lè ṣe yegede. Ó wá wé ewúrẹ́ kó fọmọ tí ẹ bá gùn fọ́n, ó dẹ́wà gùntàn kó fọmọ tí ẹ bá gbọ̀n rìn láláì dẹ̀mọ́ wípé kádàrá àti pé àkọsílẹ̀ dá ti dúró.
Olùkọ́ àgbà Adéyínká Adégbìtẹ́ ló kọ tèmi, ojúlówó pọ́nbélé ọmọ bàbá tíṣà, ó dìjọ́ mẹ́jọ.
Tí n bá bínú ẹ̀ ṣálákọ̀ ìlara, ṣùgbọ́n tí n bá rẹ́gbẹ́ mi tó bá ṣe nǹkan rere, kàkà kí n bínú ẹ̀ tèmi gan wá ń lé tèmi, mo ṣàṣe bí ẹ̀ ṣá ní ìlara bò. Kò wá sí kẹ́ni má ní lára, àpọ̀jù ní òṣùwọ̀n ìlara lákọ̀ ó lábo. Torí tí n bá rẹ́gbẹ́ mi tó bá ṣe nǹkan gidi, tí n bá bínú ẹ̀ ṣálákọ̀ ìlara, ṣùgbọ́n tí n bá rẹ́gbẹ́ mi tó bá ṣe nǹkan rere, kàkà kí n bínú ẹ̀ tèmi gan wá ń lé tèmi, mo ṣàṣe bí ẹ̀ ṣá ní ìlara bò. Ṣàìdán bí sọ̀rọ̀ lé ayé yìí ṣòtòrò ṣá àfi ká gbà fọ́ Ọlọ́run. Torí téèyàn kan bá lọ kóra ẹ̀ sí ronú lórí ọ̀rọ̀ ayé yìí yá wulẹ̀ páyín lẹ́yìn kàtúrà kàkà fíjó máa tù sọ́gbọ́n.
Àpótí òṣè fi wé portfolio, Fresh 104.9 FM Òṣogbo, ó kilẹ̀ falafala.
This is Fresh 104.9 Oshogbo.
Fresh 104.9 FM Oshogbo.
104, 104, 104.9. Professionalism nurtured by experience.
Guy, how far now? E don tey wey we see you online o.
Oh boy, that na your mate.
Haba, but you get Airtel line na?
Yeah, but you don tey wey I use am sha.
Eh, na you even suppose dey enjoy boku data.
Me? How?
Yes now, Just use that SIM today. Load 500 naira, come dial *312#. Na 2.5 gigabyte data you go collect.
Chai! You no mean am?
Airtel, a reason to imagine. It's your chance to be a millionaire. Win big in the Hope Wallet promo. Hope PS Bank is giving away 2 million naira every week. Amazing, right? Open a Hope Wallet account and get 500 naira welcome bonus. Here's the best part. Transact 5 times or more in a week and start your journey to be a millionaire by winning 50,000 naira weekly. As Hope PS Bank gives away 2 million naira every week to existing and new customers. The more you transact, the higher your chances of winning. To get started, dial *569*9# or download the Hope Digital app or visit www.hopepsbank.com. Terms and conditions apply. Hope, succeed. Hope Bank always.
Fresh radio like never before.
Fresh 104.9 FM Òṣogbo, ó kilẹ̀ falafala.
Superjet.
Mo ṣe tó bólórí dé.
Superjet.
Mo ṣe tó bólórí dé.
Ah.
Ẹni tá ti retí tipẹ́ ni. Ẹni tá ti retí tipẹ́ ni. Sọ̀kọ́ Expo ló ń fún wọn lòdù táyé fẹ́. Kújọ rẹ̀ káàbọ̀ sórí ètò yìí.
Superjet.
Mo ṣe tó bólórí dé.
Superjet.
Mo ṣe tó bólórí dé. Ẹni tá ti retí tipẹ́ ni. Ẹni tá ti retí tipẹ́ ni. Sọ̀kọ́ Expo ló ń fún wọn lòdù táyé fẹ́. Kújọ rẹ̀ káàbọ̀ sórí ètò yìí.
Báwo lodù tó bùyàrí yìí ṣe wáyé náà?
Àtẹnuwọ́n dàdáyọ̀ ni.
Báwo lodù tó kà màmá yìí ṣe wáyé náà?
Àtẹnuwọ́n dàdáyọ̀ ni.
Ah.
Èdè àgbọ̀ fi kọ́gbọ́n, orin àgbọ̀ máa yẹ bí, ìlú àgbọ̀ fi jóbẹ́ pẹ̀lú ohùn iyọ̀ tó kún régé. Ó mà ga o.
Àwa yìn ọ́, Ọlọ́run o, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ ni Olúwa. Gbogbo ayé ń fi orí balẹ̀ fún ọ bàbá, ayé títí láé. Àṣehun rere kan á létí, Jerusalem jáde wá. Ṣé Olúwa ní sùúrù àrà ńlá o, fáwọn ọmọ rẹ̀ adúpẹ́. Báwo lodù tó kà màmá yìí ṣe wáyé náà?
Àtẹnuwọ́n dàdáyọ̀ ni.
Báwo lodù tó bùyàrí yìí ṣe wáyé náà?
Àtẹnuwọ́n dàdáyọ̀ ni.
Ah.
Èdè àgbọ̀ fi kọ́gbọ́n, orin àgbọ̀ máa yẹ bí, ìlú àgbọ̀ fi jóbẹ́ pẹ̀lú ohùn iyọ̀ tó kún régé. Ó mà ga o.
Fresh 104.9 FM Òṣogbo, ó kilẹ̀ falafala.
Ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye. Tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni bàbá ọgbọ́n. Ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye. Tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni bàbá ọgbọ́n. Ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye. Tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ ni bàbá ọgbọ́n. Ìwọ ni bàbá ọgbọ́n. Ìwọ ni bàbá ọgbọ́n.
I like your dancing step. Omi wọ́n yan rìn yẹrẹrẹ o, omi wọ́n yan rìn yẹrẹrẹ. Omi wọ́n yan rìn yẹrẹrẹ o, omi wọ́n yan rìn yẹrẹrẹ. Omi ò lọ́wọ́, omi ò lẹ́sẹ̀, omi wọ́n yan rìn yẹrẹrẹ. Òyìgìyìgì ọ̀tá omi o, òyìgìyìgì ọ̀tá omi. Àdó yìgìyìgì a ò kú mọ́ o, òyìgìyìgì ọ̀tá omi. Ta ló bá mi ṣọ̀tá o, omi o. Ta ló bá mi ṣọ̀tá o, omi o. Omi o, omi yeyeyeye. Omi o, omi o yeyeye. Omi ló máa bù mọ́ o, omi o. Omi ló máa bù sọ́ra omi o. Omi ló máa bù fáṣà omi o. Omi o, omi o yeyeye. Omi o, omi o
Fresh 104.9 FM Òṣogbo, ó kilẹ̀ falafala. Ọ̀gá òkè ga fúnra ẹ̀ lólókè, ọ̀gá agbègbè láyé bí má bàa fúwé ti tòkè. Bí ìgbà téèyàn fàpótí wé portfolio ni. Fresh 104.9 FM Òṣogbo ládé rédíò amílẹ̀ títí ń bẹ lórí rẹ̀ ní sàmánì tá a wà yìí. Ó yẹ ṣe kábíyèsí forí adé. Kábíyèsí o. Ọ̀dà àbáwọn ọba ń kí gbogbo lé. Fresh 104.9 FM, àgbáyé rédíò ni, kì í ṣẹlẹ́kùnjẹkùn.
We make it happen first. Ready to serve at the word go. In the world of entertainment,
'Cause I'm feeling it in my soul.
Only you dey do me
sports,
Oh my God, an insane goal! I've just seen the most insane goal!
and the latest hot and smashing hits as they drop. We give you a first-class taste of a whole new world of broadcasting experience. Fresh 104.9 FM, Osogbo, keeping you fresh all day.
I go show you wonder what it wonderful. You no go believe wetin wan happen.
Bitcoin and other cryptocurrencies have long been a topic of debate and regulatory scrutiny worldwide, and Nigeria has been no exception. In February 2021, the Central Bank of Nigeria, CBN, issued a circular to deposit money banks and non-bank financial institutions to close accounts of persons or entities involved in cryptocurrency transactions within their systems. The CBN further warned local financial institutions against dealing in crypto assets or facilitating payments for crypto exchanges. The Apex Bank cited concerns over money laundering, terrorism financing, cybercrime, and the volatility of cryptocurrencies as reasons for the ban. The directive received significant backlash from the Nigerian public and the cryptocurrency community, as many saw it as a hindrance to technological advancement and economic growth. However, just 2 years later, the government has taken a surprising turn by introducing taxation on cryptocurrencies. The federal government surprised many by announcing its decision to tax cryptocurrencies across the board. The government said it recognized the growing adoption and economic significance of digital assets and aimed to harness their potential for revenue generation. And by doing so, Nigeria joins the league of jurisdictions currently taxing digital assets, including the United Kingdom, the United States of America, Australia, India, Kenya, and South Africa. In December last year, Hajia Zainab Ahmed, Minister of Finance, as at the time she was the Minister of Finance, Budget and National Planning, said there was a provision to tax cryptocurrency and other digital assets in the latest financial bill. And so by May 28th, 2023, President Muhammadu Buhari, who was our president at that time, signed the 2023 Finance Bill into law, thereby introducing a 10% taxation of gains on the disposal of digital assets, including cryptocurrency. The law has been effective as of May 1st, 2023. This is without actually lifting the ban earlier placed by the CBN on cryptocurrency in Nigeria. Hello, good afternoon. My name is Olusegun Yedupe and this is Fresh FM 104.9 Osogbo. You are on to WWW, the best ICT program on radio in the southwest of Nigeria. And presenting with me this evening is Father, you are welcome.
Fadeke Toba. Thank you, sir.
How are you doing?
Oh, very well, thank you.
Well, that's a good one. Now, the intro you just heard is the kernel of our show for today, and our topic is cryptocurrency in Nigeria. Is this still under CBN ban or not? I repeat, cryptocurrency in Nigeria, is it still under CBN ban or not? We're going to be taking some questions from our resource person, Mr. Kiari Yusuf, right after this time out.
Yes, hello.
Yeah, hello, Mr. Kiari Yusuf.
Yes.
Good afternoon, sir.
Good afternoon to you.
My name is Olusegun Yedupe. I'm calling from Fresh FM 104.9 Osogbo. How are you doing this afternoon? Whoa, we lost the call. Okay, we're going to try him again.
I think we have to call back.
We're going to have to call him back. All right. Hello, good afternoon, Mr. Kiari Yusuf.
Good afternoon to you, sir.
How are you doing this afternoon?
Well, I'm enjoying the beautiful weather.
My name is Olusegun Yedupe. I'm calling from Fresh FM 104.9. Ladies and gentlemen, we are on to Mr. Kiari Yusuf, who is the CEO Managing Director of Eco Limited. They are into cryptocurrencies and is the MD CEO. Thank you for honoring our invitation, sir.
It's my pleasure.
Sir, we have some questions for you. Please, what is cryptocurrency in a very, very short form?
Short form, that's going to be a little bit difficult for the layman, but if you have to define cryptocurrency, cryptocurrency is pretty much a digital currency, which the transactions, the buying and selling, the transactions, they are verified and are recorded in a ledger, but it is in a decentralized system. It's unlike the normal banking system. This is a decentralized system, and the technology that's used is called cryptography.
Okay.
So it is not in a centralized authority.
Okay.
It's pretty much decentralized, and it's an avenue for a lot of people to create wealth. But it is in a decentralized ledger. It's controlled by cryptography, and it's based on demand and supply.
Okay.
Unlike normal currencies that are pretty much controlled by a CBN or Central Bank of Nigeria, for example.
Authority.
So cryptocurrency is a digital currency. Let's put it that way. Simply, it's a digital currency that you can use to buy goods and services as well.
Okay. We're all aware 2 years ago, the CBN placed a ban on the sales of crypto. It didn't actually come directly like that. It just told all financial institutions not to honor any form of banking by cryptocurrency, right? Now, looking back now, would you say it was a sound financial judgment at the time when CBN banned it 2 years ago?
Okay.
You're talking about, is cryptocurrency a good investment or a good financial decision?
No, no. What I mean is, the federal government banned through CBN, they banned the exchange, the sales of cryptocurrency and directing the, how would I put it now, the dividends of cryptocurrencies through our normal banking channels. So all banks were banned from honoring cryptocurrencies. Now, looking back now, this is 2023. Would you say it was a sound financial judgment on the part of CBN?
CBN had a reason for banning so-called crypto transactions or cryptocurrency transactions in the normal banking system.
Mm-hmm.
The reason for that is because CBN wanted to create a digital currency in Nigeria, which is called e-Naira.
Okay.
The e-Naira was introduced to, in a way, counter the restriction of cryptocurrency transactions because a lot of people were using cryptocurrency for illegal transactions, including terrorism financing, for example, and some people were using it for evasion of taxes.
Okay. Okay. Wow.
So, CBN, the bedrock for that decision was based on the fact that a lot of people started to use Bitcoin and specifically all kinds of cryptocurrency to evade government's need to tax for taxation. And also they were using cryptocurrency, not just in Nigeria, for illegal transactions such as embedding and terrorism organizations all over the world.
Hmm. So,
So the decision by the CBN, they had their reason.
yes.
However, it's not enough reason, I would say. There could be control. If I make proper solution, there could be more regulations. But I don't think the CBN made a good decision because if you know, they introduced e-Naira, and e-Naira has been a failure even from inception.
Okay. Yes.
It has not achieved the purpose for which the government intended.
Really.
The e-Naira. No one is using e-Naira right now because, again, e-Naira, money, the value of something is based on supply and demand.
Yes.
And if you look at the valuation of the Naira, in 2021, the Naira was approximately 300 to the dollar. I mean, I'm just saying an approximation.
Mm-hmm.
Today, the Naira has zero value compared to a standard international currency like the dollar, going to almost 1,000 naira, almost 8,000 naira to $1. That was not a good decision by the federal government.
But would you? Okay. Okay. Now, without the federal government saying so, while the federal government has gone ahead to impose 10% gain tax on crypto assets, would you consider that a move? Is that a lifting on the ban on cryptocurrency in Nigeria?
Could you repeat that, please?
There is currently a 10%. Federal government introduced a 10% tax on cryptocurrency transactions in Nigeria.
Correct.
Okay, okay.
Correct.
Through the 2023 finance bill, which was signed at the last minute by the previous administration. Now, because they now tax cryptocurrencies, and I want to believe before you can tax something, you must pass through a banking system.
Okay.
Is that a tacit way of lifting the ban? I have not heard anywhere that the ban has been lifted, but you cannot tax something when the ban is still on it, can you? So would you say federal government has lifted the ban on cryptocurrency?
That's an interesting question because you are right.
Yes.
How can you put a tax on something that is not formally accepted in the banking or financial sector?
Yes. Yes.
Yet, I think the government, or a lot of government parastatals need, for example, they are seeing the rise in the use of crypto transactions in spite of the ban, in spite of the so-called ban.
Yes. Yes.
And by the way, it wasn't an absolute ban. What CBN did was, okay, yeah, what CBN did was pretty much release the gazette
Yes.
that barred the transaction in the formal banking sector. However, peer-to-peer transactions of cryptocurrency is on the rise.
Hmm.
And
Yeah, hello.
No.
Are you there, sir?
I just hope we've not lost.
imagine that today there are over 30 million. So in spite of the ban, supposed ban, there's been a rise in the trading on a peer-to-peer level.
Wow. Mm-hmm.
So people are actually conducting cryptocurrency transaction, especially Bitcoin, in the informal sector, meaning peer-to-peer transaction.
Yes.
If you have a good you want to sell to me, if you have a crypto wallet or Bitcoin wallet, I can just literally transfer the value of the same goods to you on a peer-to-peer level.
Mm-hmm. Yes.
So as the government lifted the ban, or what is the effect of the ban? Suppose the effect of the ban is that people are now even using crypto for trading. Even there are algorithms now where assets can be transformed into crypto assets, meaning you can actually transfer your car, your property, or any asset that you own into a cryptocurrency asset.
Wow. Yes. Yes.
So the CBN, and I believe that the government is looking more forward. They're looking forward into where they can actually supposedly lift the ban or at least enable the transaction, but coming up with more strict regulation on the use, because that is the only way they can bring it to the formal sector.
Yes.
Trade will always go on in informal.
Yes.
And if you want to have the effect on the economy of the country, cryptocurrency is taking over everywhere.
Mm-hmm.
Look at Indonesia, look at even an African nation, that the official currency is Bitcoin.
Yes.
So an African country's official currency is Bitcoin. So the move to, I think they're looking into probably taking off the restrictions, and so it's in the right direction.
Okay. All right, Mr. Kyari, finally, considering the 2-year lag since the CBN placed a ban on cryptocurrency, in those 2 years, what giant leaps have taken place since that time in the crypto space? Quickly.
Again, I'm going to go back to my earlier statement that the ban on cryptocurrency in Nigeria has driven people to use crypto even more on the informal sector.
Mhm. Yes.
That's one of the impact. But the giant leap that has taken place, if I may, is that new technologies are coming up to enable people to do international transactions now.
Yes.
For example, I'm aware of a company that is working on enabling Bitcoin transaction on the POS, point of sale terminal, that is, meaning you can literally go to a store, a supermarket, a pharmacy store, a grocery store next to you, and purchase goods and services with your Bitcoin wallet.
Wow. Mm-hmm. Yeah. Using crypto.
Wow.
That is an incredible innovation, in my opinion, that you can just walk in somewhere. So just like using your Visa or MasterCard, you can walk into a store and actually use Bitcoin wallet to purchase goods and services.
Yes.
You can buy products.
So in your mhm.
Go ahead.
In your view, so if you were to advise CBN, you would just say, look, why don't you just leave the ban and then ensure stricter regulations, right?
That would be my recommendation to the Central Bank of Nigeria, the Nigerian government as a whole, is that, listen, you have a situation where a currency that can, improve the livelihood and of the citizen.
Mm-hmm.
What is the rationale for
For banning it.
make it available? And then the regulations, just, put proper regulations and guidelines on the usage.
Mm-hmm. Okay.
And then, instead of banning, I would recommend definitely that cryptocurrencies with strict regulations in order to avoid the negative impact.
Oh,
Let us put strict regulations.
all right.
Let the government govern it. Let's set up a committee right now to enable us come up with a framework for the acceptance and the global acceptance of cryptocurrency because it's not going anywhere.
Mm-hmm. All right.
And the value of our own currency keeps going down.
Keeps going down. All right.
So it keeps going down. It's not, and the value of something is based on its value. We're not producing what we're supposed to produce or exporting them. So, but cryptocurrency is a global move would be.
Okay.
It's beneficial to the economy of Nigeria.
Thank you so much, Mr. Kyari Yusuf, for honoring our invitation. I've been on the phone with Mr. Kyari Yusuf, who is the CEO of and MD of Eco Limited, based in Lagos with presence across Nigeria, state capitals, including Osogbo here in Osun State. Thank you for your time, sir.
I'm so welcome. You are so absolutely welcome. I'm glad to be here.
All right. Have a nice day, sir. Bye.
You too.
Bye.
Bye-bye.
Now, let's go to the phone lines now. Our number is 091 3000 1049, 080 9333 1049. We've been discussing cryptocurrency since. We would like to hear from you, the audience. What do you think about cryptocurrency? The federal government is now taxing it. What do you say? Should the federal government just go ahead and lift the ban? Ho ha. What do you say? Would you have a caller on the line? 091 3000 1049. Fade, cryptocurrency. Have you ever used it before? Just so Yorùbá díẹ̀. Kí ló ṣé o ti lo cryptocurrency? Torí ọmọ oko lèmi o, kí ni jẹ́ cryptocurrency náà? Torí èbó yìí pọ̀ jù.
Ibi àwọn cryptocurrency gẹ́gẹ́ bí
Yes. Alàgbà yẹn ṣe sọ ń sìn, yes.
wọ́n ní káṣà ní bí owó ni tí a lè fi rà,
Bẹ́ẹ̀ni. A lè fi ra nǹkan, a lè fi sanwó
a lè fi ra nǹkan tó dẹ̀ wà acceptable ní gbogbo àgbáyé.
ní gbogbo àgbáyé.
Kò ń ṣe pé
Ṣé káwa náà máa wá gbà? Wọ́n ní àwọn kan fi ń ṣe jàǹbá.
àwọn èèyàn máa fi ń ṣe business gidigidi gan. Nǹkan tí màá yẹn gan sọ nísìnyí mi gan.
Mo rí pò ń dán lẹ́nu ọjọ́ mẹ́rin, ṣé crypto ló ń lò ní? Bísí, ṣé wọ́n náà lo crypto? Torí kò yé mi o. Nítorí Yorùbá mọ̀, 091 3000 1049, yẹra lé 0809333 1049. Kí lẹ mọ̀ nípa cryptocurrency? Ìjọba ti ń tax ẹ̀ nísìnyí o. Ṣé kán kúkú sílẹ̀ gbogbo wa máa bẹ̀rẹ̀ sí ná crypto àbí bò wá ni?
Ọ̀rọ̀ tax sector yìí tí ìjọba tiẹ̀ tún impose lórí àwọn financial institutions yìí.
Yes. Yes.
Now, èmi feel pé organization tó bá ń ṣiṣẹ́ ló lè san tax. Now nísìnyí tẹ́tí ban wọn tó ti wà on hold, kò síṣẹ́, kò sí anything legally o.
Yes. Yes. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn sì ń wọ́n ṣe business.
Ẹ̀dẹ̀ tó wá àwọn èèyàn sì ń ṣe business wọn dáadáa, but ẹ tó wá ń fi
Mo rí pé o ti pààrọ̀ fóònù ẹ̀ rárá ṣe fún
crypto ni o.
crypto. Ṣé bẹ́ẹ̀ ló crypto yìí tó ń tà ní kọ́ bóyá kẹ́mi gan?
Àwọn ń tà o, àwọn èèyàn tó bá mọ ọwọ́ ẹ̀ ó ń tà fún wọn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣùgbọ́n ìjọba ní wọn ti gbẹ́sẹ̀ lé àbí báwo la ṣe fẹ́ sọ sí wọ́n ń gba tax lórí ẹ̀.
Ṣé tẹ rí ọ̀rọ̀ ìjọba yẹn gan tiẹ̀ yé mi. Báwo ló wá ṣe impose tax lórí ban tí wọ́n fi lift?
Tí ò bá ní gba báǹkì kọjá, ibo náà ti fẹ́ impose at what point n tá à ń sọ nìyẹn.
As in, then looking at the whole scenario báyìí,
Yes.
tax tí wọ́n gbé lé àwọn cryptocurrency yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní count o.
Yes. Ó ti gbà mélòó?
Ẹ̀hẹ́n, ó ti bẹ̀rẹ̀ sí ní count. Àbí èmi kò, torí mo tiẹ̀ mo wo news, mo listen, mo search, mo á fi pé ah, ṣé plan government nìyí tó bá lift ẹ̀ ni? But mo discover pé ó ti bẹ̀rẹ̀ sí ní count already. Wọ́n ò dẹ̀ jáde láti sọ pé àti lift ban o.
Already. Sọ pé àwọn ti lift ẹ̀.
So bóyá bí in a way,
Tó àwọn náà ń gbọ́, CBN wà lóṣogbo, wọ́n wà gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ wa.
àwọn náà gbọ́ àbí? So
Tí wọ́n bá lè jáde kán ṣàlàyé, ok, a ti lift ẹ̀ o.
bye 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 ni o, tax ni o.
Báwo kémi gan pàtẹ o lẹ́nu ọ̀nà ilé mi o, crypto ẹ wá ra crypto o, àwa ń ta crypto hàn yín o, àbí? Ladies and gentlemen, 091 3000 1049. Zero, we have a caller on the line actually. Hello, hello caller.
Hello, hello, yes, good afternoon.
Good afternoon, sir.
Yes, sir, ẹ káàsán.
Ẹ mà káàsán, ẹ káàbọ̀ sórí ètò ìbílẹ̀ tí ń pè.
Yes, sir, yes, sir, yes, sir. Orúkọ mi ni Kristo. Kristo tẹ wá sọ iṣẹ́ kìí ṣe orúkọ mi lẹ̀ ń dá báyìí.
Wow.
Ìyẹn number one, sir. Ẹ jọ, crypto currency tẹ́ ń sọ yìí.
Okay. Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tẹ́ ń sọ China ló ṣe rí dúró létí gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Àbí? Wọ́n ti sọ lè bò ó.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ló ń jẹ́ Kristo? Báwo náà ṣe ń ná? Níbo la ṣe máa rí?
Ṣé bí Opay ni? Ṣé bí PalmPay ni? Kó lè yí àwa tá a wà ní ẹsẹ̀ kúkú.
Kò yá wa òun náà là ń jà.
Ẹ ṣé o.
Ẹ ṣe, ẹ ṣe. Àwọn kan ti bá wa sọ̀rọ̀ nísìnyí, àwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ẹ̀, wọ́n bá wa sọ̀rọ̀ nísìnyí pé báwo la ti fẹ́, torí kò sínú èdè Yorùbá.
All right.
Kí ló ń jẹ́ crypto lédè Yorùbá? Mi wáyé fẹ́ sọ báyìí. Ọ̀pá dàbí gbọ́dọ̀ ọ̀pá wà kó wá bá wa tún ẹ̀.
Digital currency, digital currency.
Digital currency ni. Yes.
A lè handle ẹ̀, a lè fọwọ́ kàn bọ́, owó ni.
A lè fọwọ́ kàn.
Currency ni àwọn èèyàn ń tà, àwọn èèyàn dẹ̀ ń rà.
So láìní ọ̀sẹ̀ kan ló jẹ́ kí ìwọ ti pààrọ̀ fún, torí kò yé mi jọ, torí mi gan bí ẹni tó pè wá ti sọ̀rọ̀ ń sìn, crypto yìí ó dàbí ìgbà tó wúlò gan-an.
Ẹ tún mọ point tí Mr. Kyari tún sọ, wọ́n ní crypto yìí kò síbi kankan tó ń lọ. He said it's not going anywhere.
Ó ti wá.
Ó ti wà, àwọn èèyàn ti ń lò ó, àwọn èèyàn ti like ẹ̀, àwọn èèyàn ti test ẹ̀.
It has come to stay. Okay. Then anywhere.
So it's not going anywhere. And then for the fact that kó tiẹ̀ tuntun wà lórí POS,
Àwọn kan, no, those are wọ́n ní that is wọ́n láwọn kan, yes, lé lórí, yes.
for now wọ́n lọ́ sì ń ṣiṣẹ́, àwọn sì ń ṣiṣẹ́ lé lórí.
Tó bá ti lè wà lórí POS báyìí, tí ẹ bẹ́yẹ̀ bá ti lọ́jà lẹ́kùwọ́dì báyìí, ẹ jọ ṣe ń gba crypto hàn yín o, wọ́n yóò fẹ́ rè kuru àbò fẹ́ ra irú ẹ, wọ́n gba crypto ọ̀tán.
So by the time tó bá ti wá ń ṣiṣẹ́ lórí tán, tó bá ti wà bẹ́ẹ̀ báyìí, ẹ̀kọ́ àbí nǹkan kan, tó bá dẹ̀ ti lè gba crypto bí the last time táwọn èèyàn ṣe ń gba transfer, gbogbo no cash yẹn, táwọn èèyàn ṣe ń gba transfer, báwọn náà ṣe máa gba crypto nìyẹn tó bá ti lè wà, tó bá lè ti wà acceptable wọn pé
Bẹ́ẹ̀ni, crypto ni tó bá ti lè advance nílẹ̀. Àwọn ìyá mi ní ìlú wa kí ṣé wọ́n àmọ̀ tó mọ crypto báyìí nìsín?
gbogbo everybody náà ló máa mọ ìtumọ̀ ẹ̀.
Ṣé gbogbo ò bá yá
Gbogbo wa náà lájọ máa mọ ìtumọ̀ crypto.
tó?
It's coming to that level.
Hello, hello.
Ẹ̀lọ́kọ̀ọ́lẹ́.
Ẹ mà kúrò lẹ, ẹ káàbọ̀ sórí ètò ìbúlẹ̀ tí ń pè.
Mo kí bọ́ Ṣẹ́gun.
Ah, ẹ ṣé gan.
Mo dẹ̀ kú Sista Fadíkẹ́.
Ẹ ṣé sir, thank you sir.
Ah, pásítọ̀ ẹ
Ẹ̀kú iṣẹ́ ìlú adára fún yín o.
Àmín,
àmì ẹ̀ka ẹ kúrò lẹ.
A máa ju ń ṣe tẹ̀lé níjà ṣe mọ́.
àmín.
Àmì sà, ẹ ǹlẹ́ sà.
Pásítọ̀ Fátúndé Gbẹ̀ngà látọ̀wọ́dé Ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, àti ohun yín àti mọ̀pẹ́ yín náà ni ẹ ṣe
Ẹ ṣé gan sa. Ẹ jọ̀ọ́, a sì need more light on this crypto yìí.
lórí ọ̀rọ̀ crypto. Yes, bóyá kò tí ì yé àwọn èèyàn dáadáa.
Kò tí ì yé dáadáa. Ẹ jọ̀ọ́, bóyá ẹ ṣì máa bá wa padà gbé wá.
Yes, again.
Okay.
Lẹ́yìn kan mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ni pé kí ni ìyàtọ̀ tó wà láàrin crypto yìí àti e-currency?
Ó tán, e-currency láwọn méjèèjì, ṣùgbọ́n n táwọn èèyàn ń sọ ni pé e-naira kò ń ṣe crypto, bíi transfer lásán. Ẹ ṣé gan tẹ bá wa dá sí tòun. Bí èmi ṣe rí i, ìgbà tó bẹ̀rẹ̀ e-naira yìí, àwọn èèyàn ti sọ pé e-naira kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí transfer bíi mobile app.
Kò work.
You understand? Kì í ṣe crypto ní e-naira. CBN náà ti sọ, wọ́n ní kì í ṣe crypto o.
Ṣe crypto yìí gbogbo world ni, everybody ló ń lò, but e-naira yẹn, I don't think ṣe.
No, e-naira kì í ṣe crypto, but it's a digital currency right now, especially in the north. Náà ti ń lò jù fún àwọn àgbẹ̀ all over the nation.
Okay.
If, for instance, wọ́n bá fẹ́ yá ẹ lówó láti CBN kankan, ibẹ̀ náà máa san sí, e-naira náà máa san sí.
Oh, okay.
Yes. Ah, time ti lọ o, ẹ̀yin èèyàn wa. Ah, a lè gba ìpè kankan mọ́ o, time ti lọ. Ẹ̀ a tún máa sọ ọ̀rọ̀ lórí crypto yìí lọ́jọ́ mi. Ẹ ṣé gan tẹ́ bá wa dá sí. Fadé, thank you for honouring coming for this show.
Yes sir.
I wish we had enough time. We would have done more. That's our show for today, ladies and gentlemen. Thank you for tuning in. Special thanks goes to our producer, Mr. Olushola Ajala, and also to the general manager of this iconic radio station, Dr. Akinkunmi Alabi, and to the chairman of Fresh FM, Dr. Yinka Joel Ayefele. God bless you, sir. Now, for your adverts and sponsorships, please call me on 080 6220 2202. I repeat, 080 6220 2202. Or call Fade on.
08077838923.
All right, that's our show for today. See you next week, beautiful people, by the grace of God. Amen. Have a nice week. Bye bye, Fade.
Bye bye.
Thank you for coming.